Ẹ jọ̀ọ́, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fún yín ní candid advice kan. Kò bá wù mí tẹ́ bá lè drop case yìí.
Why?
Thank you. Reason ni pé torí ṣẹ́rọ ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, àwọn parents ẹ̀, they are highly influential in the society. Ẹ jọ̀ọ́, má bínú. Mo fẹ́ jẹ́ kó yé yín pé wọ́n ti wá síbi bí lọ́sàn-án yìí, wọ́n dẹ̀ ti wá bí èrè lọ́sàn-án yìí.
Kò lè ṣẹlẹ̀ láíláí. It can't happen and it will never happen. Wọ́n ti máa wá ìgbà bẹ́ẹ̀ lọ́wọ́ with our own consent. So possible ni? No, nítorí pé àwọn parents ẹ̀ tó highly influential nílùú yìí ló fi yẹ kó lẹ́wọ́ jẹ́ to that extent. Ah, no, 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 it's not good. It's not good at all. Bẹ́ẹ̀ sì ni kí n calm down yẹn, DPO, ẹ tún jẹ́ kí n máa bí mi sí ni. Ẹ bá mi kí n calm down rárá. Ṣé wọ́n ti sọ pé ọ̀rẹ́ àbá mi lẹ́jẹ́? No, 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 you are already our enemy. Wọ́n fi wọ́n sí pé ọ̀tá wa ní. Nǹkan tó tó yẹn ṣẹlẹ̀ sí ọmọ mi. Àyẹ̀wò á mú case wá báyìí. Ẹ̀yin wá gbowó lọ́wọ́ wọn, ẹ gbowó lọ́wọ́ wọn. Ẹ wá sọ pé they are highly influential. Ọlọ́run wà o. Ọlọ́run wà.
Tó bá ní láti àkàkọ́ wáyé, mi ò lè gbẹ́ ní ìlọ́wọ́. Àmọ́ ẹni tó bá ju ní lọ lọ̀rọ̀ yìí, ó lè ju ní lọ. Wọ́n pàṣẹ fún mi ni mo ní láti carry out ẹ̀. Àmọ́ o, mo make sure pé wọ́n drop nǹkan tó máa fi tọ́jú ọmọ náà. The token of half a million naira was dropped. So, tẹ bá treat ọmọ yẹn nínú half a million naira, ìyókù wọ àwọn.
Ẹ jọ̀ọ́ jàre DPO, kí lẹ̀ ń sọ tí òdùn lẹ́nu? Kí ni kó lẹ̀ ń sọ tí òdùn lẹ́nu? We are not going to take that. For what reason? To help them and their ₦500,000. Kí ló lẹ́nu yẹn ṣe? Ẹ wo ojú mi dáadáa. We are pressing charge.
Yes, we are pressing charge.
Ah, kí ló dé?
Ẹ mọ̀ kóbìnrin.
Bí ẹ àṣọ, àṣọ.
Ẹ̀yin ni mo ní bá sọ èyí tó ń jò sọ. Ẹ ṣé bẹ́ẹ̀ ni téèyàn bá rí, òun lèèyàn bá wí. Ẹni tẹ bá rí báyìí, lè máa press charge against ẹ. Ọmọ tá à ń sọ, bóyá kẹ́ tó pò lórí tébù mi, kẹ́ tó pò níwájú mi. He will be in the airport. He's traveling tonight.
Òun travel, òun dẹ̀ lè báyọ̀ ọmọdé tó wọn á travel. Kò burú, àjọ kò sí. Tó lè lọ́jọ́ wà yìí, àjọ kò sí.
Ẹ wò, nǹkan tí mo ṣe fẹ́ kẹ́ ní sùúrù. Tí bá gbà kò mílíọ̀nù náírà tó wà lọ́wọ́ mi sí, ẹ treat ọmọ lórí.
Ọlọ́pàá máa ń fi tẹ́lọ̀ ìgbà ẹ̀ jẹ́ kí n máa bí. Lóòótọ́ ni mo pọ̀.
Ẹni ní àbúrò ẹni tó burú tiẹ̀ òun ló mọ ohun tó rí láyé yìí.
You won't believe I slept off. I'll talk to you later. I have to go right away.
Ká máa wòye.
Okay, ma. Okay. No problem. Yeah, I'll get back to you. Thank you.
Good morning.
Oh, good morning. How may I help you?
I'm Teniola Ononuka. I'm here for an interview.
Oh, but you're late.
Sorry.
Thank God Madam is not around yet. Do have your seat. I'm coming.
Hello. You're Teniola, right?
Yes.
Okay, you submitted your CV through my email.
Yeah.
Okay. Mo ti rí gbogbo ẹ̀. Mo dẹ̀ rí i pé o ní gbogbo nǹkan tó take láti ṣiṣẹ́ ní company wa níbí báyìí.
Thank you.
But the thing is that ṣé o rí ní company wa níbí báyìí, iṣẹ́ wa máa ń gba time gan. And I don't know if you have the time.
Ṣé kò kí n ṣe normal working hours?
8 a.m. to 4 p.m.
Oh, no, my dear. Kò rí bẹ́ẹ̀. Ṣorí ní company tí wọ́n ń bí báyìí, àwa máa ń ṣiṣẹ́ behind schedule. As a matter of fact, a máa ń ṣiṣẹ́ overnight nígbà míì. Ó depend lórí bí iṣẹ́ yẹn tó bá ṣe wà sí ni. And so this job is going to take a whole lot of your time. But I can assure you something. The pay is very good. Very, very good.
Thank you.
All right. Oh, excuse me. Hello, ma. Okay, ma. All right. Hello. She's on her way. Madam is on her way.
Ma, Transpeed paid 2 million naira. Charm City paid 12.5 million. 360 Cinemas paid 4 million. And I paid 6 million into Transcorp account, though we are yet to balance them. So, mo ń dúró de owó tó kù tá a máa gbà lọ́wọ́ àwọn customers wa ká lè fi san àwọn gbèsè tó kù.
First time you're gonna reason in 2 years.
And, madam, we have a workshop to attend to today. I hope you can still remember me. And you'll be taking the keynote address at the event, and we are expected to be there by 11 a.m.
And are the paper set?
Yes, I forwarded some copies of the papers to your email yesterday. I don't know if you got them.
O lè sọ fún mi.
I am so sorry, ma'am.
Sorry for yourself. Báwo kò ní iṣẹ́ ṣe jẹ́ kí n employ ẹlòmíì tó máa relieve ẹ.
I'm sorry, ma'am.
Please get out of my sight. You go get the address. You can drop it.
Madam, the lady you asked to show up for the interview is here, ma.
Where is she?
She's at the reception. Mo ti ṣe interview yẹn fún already.
How do you mean? O ṣe interview fún. Ṣé wo ló ń ṣiṣẹ́ fún ni àbí èmi? Jane, Jane, ṣọ́ra ẹ̀. Tó bá wò pé òun ní nǹkan ṣe kó lọ wábì kan dúró sí àbí kó lọ wábì kan ṣe nǹkan, I don't even know what to say. Jọ pọ́mọ yẹn wọlé fún mi.
Irú èèyàn wo gan ni ta ló mọ̀? Àfi tá a bá sùn mọ́ ká tó mọ̀. Ṣó tutù ní àbọ̀ ń gbóná? Mọ̀ wá fún ní wà ní jọ̀bẹ́jọ̀bẹ́ o. Boss lady mi kó gbàgbà kú bá máa nìyọ́.
In fact, I ní express. Tí ẹ bá gbé aṣọ yín débi lẹ́yìn, ẹ sanwó mọ́. I can assure you within 48 hours you get your money. Fine, fine, fine.
Thank you.
But kí ẹ tó lọ, afẹ́ká tí
Your credentials. Ah, can't you use your common sense?
Definitely, I measure and measurement sí. Ìjọ tí ẹ bá wá padà wá pé à
Oh gosh. Kí ló ṣe tó ń gbọ̀n bí ojú omi báyìí? What's your problem? You can go in with that. Okay.
Where are you? Back office. Máa bọ̀ ní front office, and the customer tí mo fẹ́ take measurement same. Okay, all right. Madam, ẹ jọ̀ọ́ ẹ fún wa ní a minute, 25 minutes, so I will take measurement. No problem. While tẹ́ ń jókòó, ṣé ká offer yín water or drink?
Mo ti go through CV ẹ̀. Mo ṣetán pẹ̀lú second class upper ní University of KB Zaria.
International relations, ma.
You don't need to tell me that. I've read it already.
I'm sorry, ma.
Sorry for yourself. Mi ò rò pé o lè bá mi ṣiṣẹ́ o.
But why? What have I done wrong?
Please, excuse me.
Please, ma.
Can you come over?
The woman is dangerous. You can't even work. Yes. I thought it's gonna be. Owó máa bẹ̀ sọ̀rọ̀ nírọ̀lẹ́. Okay.
She's calling me.
You can start work now.
Thank you, ma. Thank you.
Jane, mo lọ sí store kó select about 15 outfits fún. Kó dẹ̀ make sure pé ó report back to me personally.
Thank you, ma. Thank you.
Oh, okay, ma. Okay.
Irú èèyàn wo gan ni ta ló mọ̀? Àfi tá bá sùn mọ́ ká tó mọ̀. Ṣó tutù ní àbọ̀ ń gbóná? Mọ̀gbà fún ní wà ní jọ̀rẹ́jọ̀rẹ́ o. Boss lady mi kó gbàgbà kú gbà máa nìyọ́.
It's a surprise. She later sent Tenny to call me back.
I think she's full of policy.
Maybe. Mike.
Yep.
O ní láti rí lady.
Lady?
Yes.
Wait. Is she not married?
Maybe she's trying to keep away her private life out of the office.
Office?
Yeah.
Maybe.
She must not know that you guys know each other.
Of course, of course, she must not know. You guys have to act as if you don't know each other.
Yes. I was playing along.
You have to play along. Thank God you got a job right now.
A good job indeed.
Oh, you have to celebrate it.
Yeah.
What else?
Kenny, why are you still here?
Ìgbà tí mo rí pé ẹ̀yin nìkan lẹ kù nínú ọ́fíìsì, everybody ti lọlé. Mo wá decide pé kí n dúró kẹ́ fi ṣetán.
Ìbá ti lọ lé, but má ti stress ara ẹ̀. Okay. Ṣé kí n drop ẹ sílé?
Okay.
Can I pick you tomorrow?
Ẹ má worry.
Okay. All right. Good night.
Bye.
I mean, nǹkan tó ń sọ, it's so strange. I've been working in this office for years and I have never seen my boss so nice to any staff.
Really?
Yes. Ó kàn yà mí lẹ́nu ni. I think she's beginning to like you.
Like?
Yes. Ọ̀gá like ẹni o. Ọ̀gá mi ò nice.
Ṣé lesbian ni wọ́n ni?
Huh?
Àbí náà, ẹ sọ pé ẹ rí wọn pẹ̀lú ọkùnrin kankan rí.
That I cannot answer.
Tell me.
Yes, madam.
Do you know you are very rude? Orí mi lórí ìdúró. Ó dẹ̀ ṣe ní guts láti jókòó síbẹ̀. Ṣé ojú bó ṣe wáyá lọ ni?
I'm so sorry. I am so sorry.
Now take that sorry back to your mother at home. Now, mo fẹ́ assume pé ẹ̀yin méjèèjì ẹ̀ níṣẹ́ kankan lórí desk yín, àbí? That is why tẹ́ ẹ ṣe mú ẹnu yín bíi flat tire yẹn. Tẹ́ ẹ ṣẹnu bí ẹnu pẹ́pẹ́yẹ. Ẹ̀yin méjèèjì tẹ́ wá jókòó síbí báyìí, tẹ́ wá rojọ́ wẹ́tẹ̀ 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 wẹ́tẹ̀. Are you crazy? You guys must be very stupid and very silly. Now, mo dijú mi.
Come and kẹ́tì wá.
Ìyá, kò sówó kankan lọ́wọ́ mi. Owó tó wà lọ́wọ́ mi ni wọ́n fi gbé ọ̀kadà lọ síbi tí mo ti ń gùn kẹ̀kẹ́ márúwá. But tó bá ti tó bí 9 o'clock, Sọ fún Desire kó wá pàdé mi. By then màá ti lọ trip bí ẹ̀mẹ́ta. Màá lè rí kankan fún un nígbà yẹn.
Ewu ilé ti sú èmi. Ṣé ṣọ́mọ ni wọ́n á ní lọ sí school báyìí ni?
Ah, but ó sọ pé wọ́n ti lé wọn wálé láti school.
Ah, yes, I said that, but.
Then what is the need? Kí la fẹ́ tún ní kọ́ lọ ṣe ní school nígbà tí òṣòwò ta fẹ́ sùn?
Ṣé bá ṣe máa lajú kalẹ̀ táyé àwọn ọmọ yìí kó tó máa da kí n má sọ nǹkan mi, ṣé òun lè lé báyìí sí?
Wo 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 woman yìí. Ah, òun òkóbó náà kò ṣe bí ọkùnrin náà. Ah, nígbà tí ò bá sá dára bá gbé ńkọ́. Ó pè mí náà kí n ṣe bí bàbá òun. Tó bá dẹ̀ sagbára lọ́mì, kí ni mo fẹ́ ṣe? Wo, àárọ̀ lọ́jà, jẹ́ kí n tètè máa lọ.
Sorry, dear. She has an ulcer, and the pain is very severe. You need to call her dad because you need to bring her to my hospital very fast.
Hey, gbèsè. Gbèsè o.
She really needs treatment. And anything you think, just let me know.
Ah, I'll call her dad.
Good day, madam. Madam.
Oh,
Madam, I've been watching you for a couple of minutes now. Sorry.
it's okay. You can come in.
Madam, hope you're okay.
I'm very well. I'm fine. So what's the problem?
Okay, Mom just landed and I already sent the driver to the airport to pick her. So they should be on their way home.
Oh my God. Oh. It's okay. You can go.
Please, Ma. Are you sure you're okay?
I'm fine.
All right, thank you.
Hello, Mommy. How are you? Hey, sọ fún mi pé ń bọ̀. Mo dá òtẹ̀ tí wọ́n lè wá lóyún rẹ̀. But everything tẹ ní ìdíwọ̀n mi. Yeah, so ní ìta ní ìfẹ́. Mo ní kí n sọ fún yín pé mi ò ní lè wá bíṣẹ́ lọ́jọ́ Monday, ó di Wednesday, torí mo ní family issue láti attend sí. And Jane, mo fẹ́ kó take care company nígbà tí mi ò sí around, okay? Má dẹ̀ gbàgbé pé àwọn baby company kan bọ̀ fún exhibition ní ọjọ́ Monday, okay?
No problem.
Yeah. So okay, take care, yeah? That's all.
Thank you.
Ẹ jọ̀ọ́ máa, mo máa ní nǹkan kékeré kan tí mo fẹ́ bá yín discuss ni. Especially lórí àwọn ọmọdébìnrin kéékèèké méjì tí wọ́n ṣẹ̀ dìde kúrò níbà ìtọ́ ni. Àwọn ọmọ yẹn, mo fẹ́ kẹ́ check wọn dáadáa. They are not doing their jobs very well. Wọ́n ṣe wà yẹn, wọ́n lazy gan. Iṣẹ́ ò kì í wùn wọ́n ṣe. All they do is just sit around and talk, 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 talk all day long. Ṣẹ́rí iṣẹ́ tó ń ṣe kò ká wọn lára rárá. Then àwọn ọmọ yẹn wọ́n ti bàjẹ́ jù. Honestly, ṣẹ́rí inú ọ́fíìsì tẹ́yìn máa ń wà níbí báyìí kò kí ń jẹ́ kẹ́ rí most of the things tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀. Ṣó ti yé yín? Wọn kì í gbọ́ràn. Tí àwọn bá sọ wípé kàn ṣe nǹkan, wọ́n máa máa wà sluggish about it. Wọ́n máa ṣe bí ẹni pé wọ́n ń force wọn ṣiṣẹ́ yìí ni. I don't know, mi ì mọ̀. Bóyá dandan ni, tíṣẹ́ ò bá wù wọ́n mọ́, wọ́n lè padà lọ sílé wọn náà. Ah, tó bá jẹ́ pé bàbá wọn ló lọ, wọn ṣe bàbá wọn ṣe dá company lẹ̀ kó máa lọ ṣiṣẹ́ ń bẹ̀. Ṣé dẹ mọ̀, onílùú ni ẹ ní fẹ́ kí ìlú yín kó bàjẹ́. So I want you to look into their matters. Ṣé ti gbọ́, ẹ má jẹ́ kán bà company jẹ́ mọ́ yín lórí. Bó ṣe wà yẹn náà, tó bá ráwọn client, bó ṣe máa máa ṣe jákujàku wájú wọn náà ni, wọn kì í attend sí client dáadáa.
Àwọn ọmọ yẹn ìṣekúṣe kọ́ wọn wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ check wọn dáadáa, kẹ́ lè jẹ́ ká wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ wọn.
Ìrẹ́ ìyàwó gan níta lọ́mọ, àfi tá bá sùn mọ́ ká tó mọ̀.
Okay then, I will look into it. Okay then, take care.
Ṣó tutù ní àbọ̀ ń gbóná. Ọ̀pọ̀ fún ní wà ní jọ̀bẹ́jọ̀bẹ́ o. Boss lady, ó bá gbà kú gbà máa nìyọ́ rẹ̀.
Last time tí mo check in office, I was told you busy.
Pastor, mi ò appreciate kéèyàn kan máa wá sínú ilé mi. I leave all the necessary discussion in my office. Even àwọn staff mi, none of them ló mọ ilé mi. And tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ ká pàdé lọ́fíìsì, then we discuss.
Ẹ má bínú. Nípa last discussion wa ni mo. There is a revolution and I ní láti act fast lórí ẹ̀. And I'm very sure by the grace of God, Ọlọ́run máa jẹ́ kó yé wa ju báwa kò ṣe lérò lọ.
Thank you, Pastor Tom. I've got some vital things to do in the house, if you don't mind.
The textile company that we need to
And what is my business about that? Eh? What's my business?
I was just.
But you get out of my sight! Why are you coming?
Madam says I should resume by 7:30, and this is just 5 minutes past 7.
Oh, Madam says you should resume by 7:30, and this is just past 7, right? Mo rí pé o ti wá mọ̀ dáadáa. Mo rí pé o ti mọ̀ dáadáa ju àwa tó bá ní company lọ. So ìwọ wà ní position láti máa sọ fún mi pé time kan àti time kan lèèyàn máa resume síbi iṣẹ́. Are you alright? Ṣọwọ́ ó ṣá? Èmi tó bá ní company gan, mo ti ṣáàjì ẹ̀rẹ́ ibà láti 6:30 a.m. ni mo ti wà níbẹ̀. O ṣe wọ́n fọwọ́ bí ẹsẹ̀ adìyẹ, o ṣe wọ́n tẹ́ bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan kọ́kọ́kọ́kọ́, o wọ́n sọ rubbish fún mi bíbẹ̀.
I'm sorry, ma.
Young lady, please keep that story to yourself. Young lady, you need to, okay? You need to be very, very careful. Otherwise, I'll give you a tough time. Now get out of my sight. Spoiled brat.
Ìyá ẹ̀ ni mo jẹ́. Mi ò lè rí kòtò ńlẹ̀ kí n tẹ̀sẹ̀ lọ. Torí bí a dé dúró yìí, bí gbogbo nǹkan ṣe ń lọ òye mi rárá. Inú mi ò dẹ̀ dùn. I mean, why would you be doing this to yourself? Ìwọ wọn wo ra ẹ̀ nínú adúrú ilé jáwọn ọ̀nà tó báyìí. Ìwọ nìkan ló dá wà nílẹ̀. Kò sí maid, kò sí driver, kò sí security. Ó kàn ṣá wà tí ẹ ṣá. Ìwọ ìgan ni wàá ṣe gbogbo iṣẹ́ inú ilé látòkè délẹ̀. Tó bá tún di ijọ́ kejì kókó kó jọ̀njọ̀njọ̀ tún di ibi iṣẹ́, ó fẹ́ para ẹ̀ ni. Look at you. Stress is written all over you. Kí ló dé o dẹ̀ ronú sí nǹkan tí mo bẹ̀ sọ torí Ọlọ́run?
Mommy, choice mi ni. Mo like láti live alone. Ah, tí n bá sọ pé kéèyàn wá gbé pẹ̀lú mi gan, ó lè wà difficult.
Kò sí ní tó difficult nínú ẹ̀. Bí ṣe wà yìí lórí ìjókòó yìí, èmi máa bọ́ tà máa bẹ́ẹ̀ wọ́ ọmọ tó máa bẹ́ẹ̀ gbé. Mi ní jẹ́ kó fi loneliness para ẹ̀.
No, mommy, I'm fine.
You are not fine. I can see you are not fine. O ní ìdánwò tó máa bẹ́ẹ̀ gbélé. Ṣé o gbọ́?
Okay. Mommy, why are you here?
Your uncle wants you in Texas.
Why?
Cousin ẹ̀, Mayokun, 20 years old. She is getting married. You care to know? Mo lérò pé tí mo wá ń sọ ń sìn á ti yí ẹ. Ṣé o mọ̀ pé 15 years ló gbà lọ́wọ́ ọmọ yẹn? Òun ló wá fẹ́ ṣèyàwó báyìí o. Inú mi á dẹ̀ dùn tó bá lè wà ń bẹ̀.
Kódà bó ṣe wà tí ò bá lówó ticket mi kíní mo ṣe tán, màá ra ticket fún ẹ, àjọ máa dọ̀hùn ni. Bóyá tó bá attend wedding náà, bóyá ó lè jẹ́ bí inspiration fún ẹ, torí mi ò mọ ohun tí tó fẹ́ bẹ́ẹ̀ sọ mọ́.
Honestly, ọ̀rẹ́, I was so surprised when I saw Jane's call. Ìgbà tí mo dẹ̀ pick ẹ̀, ó ṣàlàyé fún mi pé ṣe ló tirẹ̀ mọ́nú ọ́fíìsì tó dẹ̀ ń sunkún. Desire, why the cry?
Ọ̀rẹ́, mo kàn rántí wípé ní kékeré bí èmi àtàbúrò mi ṣe suffer pẹ̀lú àwọn òbí mi. Unfortunately, I lost ẹ̀ sí also. But nǹkan tó kàn dùn mí ni pé mummy sọ wípé mi ò wà successful enough. Ọ̀rẹ́, ṣé mi ò try tó ni?
O try gan ni. Sincerely speaking, you're financially okay. Not just okay o, ó wà alright gan ni. Yes. But ó dà pé nǹkan tí mọ́mí ń try láti sọ, ó yé mi jù wọ́ lọ. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ṣóre, kò sí àpọ́nlé fún obìnrin tí ò ládé orí o. Look at me, I'm happily married with a kid. Kí ló wá ń dúró dè? Kí ló ń dúró ṣe? Ṣé wọ́n gan ò feel pé ọjọ́ ti ń lọ? Ilẹ̀ obìnrin ò mà kí ń pẹ́ ṣù.
I will try. Ọ̀rẹ́, ó ṣe. Nísìnyí pé sọ fún mi pé kí n máa bọ̀ ní ọ́fíìsì láàárọ̀ yìí. Ìgbà tí màá dé ọ́fíìsì, security àti tẹ́ni ni mo bá. The next person tó wọlé is 8:15 and Jane ìwọ́dé ní 8:45, Bọ̀sùn 8:12 and Tèmi ìwọ́dé ní 8:18. Ẹ̀dẹ̀ parọ́ jọ sínú register fún mi. So nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé business mi ni iṣẹ́ mi ni, àbí? No problem. Alátiṣe ló máa ti ṣàrẹ̀. I know what to do.
Madam, we are really sorry, ma. We promise such won't happen again.
Ìwà ìrẹ̀lẹ̀ ṣọ́ ènìyàn láyé mi rè.
Cut the crap.
Owó lọ́wọ́ ò fi wá.
Sórí, mo mọ̀ wípé mọ̀dámù dìde wá síbi iṣẹ́. Yeah. Mo suspect ọmọ Tẹ́niọlá yẹn. Iṣẹ́ tó ṣẹlẹ̀ láàárọ̀ yẹn, òun ló máa wà behind it. Òun gógó ló máa lọ pé madam kán wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ báyìí. Because ṣebí madam ti sọ wípé àwọn ò ní wá síbi iṣẹ́ títí di Wednesday. So why tó ṣe máa dédé change mind wọn suddenly? And she didn't even call me.
Jane, seriously, kí ni young lady yìí máa gain tó bá ṣe nǹkan bẹ́ẹ̀?
Ẹ gbà mí, Láàrí. So o tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú company? Ṣé o mọ̀ pé young lady tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, she is a devil. Honestly, àtìgbà tó ti wọnú company, òun ló ti ní lọ́kàn tó lè ti ń gbégbèsè wípé òun máa lé gbogbo wa kúrò nídìí iṣẹ́ wa. Kí bóyá òun àtàwọn family ẹ̀ náà fẹ́ take over, ó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wa ni now.
This is serious. Well, màá sòótọ́ fún ẹ o, kò lè gbáṣẹ́ tèmi o. Ṣé o ń gbọ́ mi? Iṣẹ́ tiẹ̀ ló máa gbà instead.
Ó máa gbaṣẹ́ ta ni?
Yes, of course.
Hey, Larry, you're very funny. Ó máa gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀mí. Á jẹ́ pé ó ti ṣe tán kú nìyẹn. Èmi máa ní. Dúró, ṣé o ò mọ position mi ní iléeṣẹ́ yìí ni? Àbí ṣé o mọ bí mo ṣe jẹ́ sí madam ni? Olówó ọ̀tún wọn ni mí. Kò sí nǹkan tó fẹ́ ṣe tí wọn ò ní kọ́kọ́ consult mi. Kò sí nǹkan tó fẹ́ ṣe without me. Awájẹ́rù yẹn, awájẹ́rù ọmọ kékeré, ọmọ ranu, ọmọ òṣì, ọmọ tí ò mọ nǹkan kan yẹn, òun ló máa gbàṣẹ́ lọ́wọ́ mi. Mi ò lè sọ ọ́. Ó lè gbàṣẹ́ lọ́wọ́ idiot kejì tó ń tẹ̀léra wọn kiri o. But èmi láyéláyé kò lè bá mi try ẹ̀. Tó bá dán o, ó máa dán tán.
Jane, I hear you. I got a lot of work to do, huh? I don't have time for all this. I'll see you later.
Tí mo fẹ́ fi sọ̀rọ̀ ọ̀rọ̀ ìlọ́wọ́. Ọmọ tí mo rà, kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ gangan? Because she's just a pain in the head.
Àwọn letters yẹn ti ready.
Drop ẹ̀ sí each desk. Then make sure kó get back to me. Could I make sure pé o pé Charm City kó book appointment fún wọn fún next week.
Okay, ma.
Okay.
But house service charging is 2 million naira.
Oh, A year is gone already.
Ben.
Okay, then make all the necessary payments.
Oh.
Then make sure you close on salary as well.
Yes, ma'am.
Okay, take care.
Yes, ma'am.
Hello, Momsi. Yeah, sure, okay. Yeah. Mi ò mọ̀, mi mọ̀ pé mi ò lè wá sọ́fíìsì bọ̀. Yeah, máa yẹn kọ́ wà lọ́fíìsì kan wá fún mi. Guess what? Ṣé mọ̀ pé àwọn òṣìṣẹ́ ni wọ́n kọ́kọ́ ṣá? Yeah, wọ́n dé late. Short. Yeah, ibẹ̀ náà ni mo wà. Àwọn báwo ni tíkẹ̀tì yẹn mi mọ̀ bóyá kí n book ticket or not. Okay. Ẹ̀yàn máa book late ticket lálẹ́. Okay. Okay, mọ́mí. Okay. Bye.
Excuse me. Máa mi mọ nǹkan tí mo ṣe. Mi mọ nǹkan tí mo ṣe tẹ́ fi demote mi ma.
A question or what?
I'm very sorry, ma. But I don't mean it that way. But mo kàn ń wonder ní pé kí ni mo ṣe tẹ́ fi sọ wípé kí Tẹ́niọlá kó lọ take over seat mi.
Mi ò sọ pé kí Tẹ́niọlá take over seat ẹ̀. Mo ní kó take over position ẹ̀.
Ẹ sọ ẹ jọ̀ọ́, kí ni mo ṣe ma? Kí ni mo ṣe?
I don't have time.
Can you get back to work?
Good to have you in Nigeria.
Thank you.
How was your trip?
Not bad. At least there was no delay, and permit me to say for the first time the flight was on point.
Oh, that's cool.
Thank you. Ah, what a nice place you have here. For the first time in Nigeria, I'm seeing an office complex with a swimming pool. That's quite magnificent.
Thank you, I'm flattered.
It speaks more of your person and your status. That's great. And that is telling me that doing business with you is going to be of a great profit.
Definitely.
Okay, straight to business, man.
Yeah.
Ah, speaking of oil and gas, we have the onshore and the offshore part of it. But a lot of people want to do the lifting of the oil and the crude. But there are other things you can do in oil and gas that can yield you a lot of money. Like you can take care of our cabin, of our cabinets on the cabin. You can take care of the kitchen utensils. I mean, so there are other businesses you can do when you're involved in oil and gas. But a lot of people just believe in lifting the oil and making the huge sum of money.
Yeah.
It's about what you want to do, madam.
Lifting the oil.
Ah, madam, that's going to cost you a fortune. Let me run you through some of my clients' profile and files. Because the last time we dealt with JJ Oil and Gas, I actually introduced them to the oil and gas business, and they're not doing bad. I know you know about the name.
Yeah.
They're not doing badly. They are giving the household names a shares, I mean, run for their money. Starting up with them, it cost them about $400,000. And the initial startup capital is going to be about $200,000. And with that, we can kickstart the processes. We can register you with DPR, with NUPENG, and then we can begin to lift. And may I ask you, madam, do you want it to be within Nigeria or you want to spread to other African countries?
Of course, the African countries.
Someone of your nature, of your caliber, we definitely have some contacts and some people we can talk to them about that.
Yeah.
I believe my agents have run you through a lot of our programs.
Yeah.
I just need to buttress their point, so we will not be speaking up points. Permit me to show you some of the files of people I've actually dealt with as well. But meanwhile, I would like to forward some of the documents you need to sign to you, the forms and the Do's and don'ts of DPR and NUPENG, so you will show them to your lawyer. I'm sure he knows what to do. He's going to put you through. Then by then we can arrange for a meeting together. Then we'll put pen to paper and then meeting starts.
No problem.
Let me forward them to your email.
Ibi tí táyé gbà kọjá.
Baby, I'm very happy for you. Like seriously, promotion in less than 3 weeks. That is great. But I heard that your boss is very tough.
Don't mind people. She's tough to the lazy bones. Tẹ́mi gan jẹ́ kó yé mi pé èmi ni first staff tó máa kọ́kọ́ mọ́ lé wọn. Because she always make everything official.
That is the best way to run a big company anyway. So what is the terms of this payments? Salary like?
300,000.
Really?
Yeah.
Wow, that is a very big money. I was very happy.
We need to start planning now.
Like seriously, we have to plan.
Yeah.
We have to plan. But you know, my salary is just 85,000 naira every month.
Yeah, I know.
I will try. I will try and save like 50K every month for you.
Out of 85,000.
Yeah.
Oh, no, no, no. Má worry. Èmi máa máa drop 100K every month.
100K every month.
Yes. 85,000 ti tẹ̀yìn. Bóyá kákan máa fi, bóyá tá a bá need food stuff, ká máa fi ṣe yẹn. Because I don't like the way you jump from one downfall to another. We need to get a car.
Car, seriously.
Yeah.
Thank you.
I've been talking to you about a particular issue for some weeks now. Oh, they dá mi lóhùn. Eh? Tó kí girl yìí náà máa bá mi ṣiṣẹ́ náà, jẹ́ kí oríire tó ń tẹ̀lé kó wá sọ́dọ̀ tèmi náà. At least she'll be working with you on Monday, Tuesdays and Friday. Don't worry, I'll pay her very well. I'll give her an apartment and an official car. John now.
Ọ̀rẹ́, ó funny gan-an. Ṣé fẹ́ bá mi pa ni? Iṣẹ́ tó ń ṣe ní company gan-an ó ti pọ̀ jù. I'm telling you, iṣẹ́ tó ń ṣe ó wà too hectic for her. And I can't leave her, I'm sorry.
So what can you do for me?
Mo lè fún Jane.
Because my PR is so bad. In fact, I need to chase some staffs because they're not doing fine at all. Kí ló fẹ́ ṣe fún mi tó máa fi help me báyìí?
Tó bá mind, mo lè fún Jane.
Jane? Hey, is that supposed to be a joke? Ó mọ̀ pé Jane ò ń ṣọmọ gidi now. That girl is too rude. Ó dẹ̀ máa ti rọ́mọ yẹn sí mi. Ah.
Sincerely ọ̀rẹ́, mo lè fi sílẹ̀. Ah. It's very hard working, mo dẹ̀ láìpẹ́, mo lè fi sílẹ̀.
Madam, you have someone on the phone who wants to speak with you.
Ọ̀rẹ́, màá wá nǹkan tí mo lè ṣe sí i. Ṣé ti gbọ́?
Okay, please do, jọ̀ọ́, torí Ọlọ́run.
No problem. Take care.
Kí ni nǹkan tí mo ṣe fún yín? Kí lè ṣe mi? Ẹ ti yọ mí kúrò nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní company. Ẹ tún yọ orúkọ mi kúrò nínú trip France tí everybody ń lọ. But why are you doing this to me? What have I done wrong? Tó bá ní nǹkan kan tí mo ṣe bí a ti fi upset mi, ẹ sọ fún mi, màá adjust.
Jane, you've done nothing. Teniola ló wà ní position yẹn láti tẹ̀lé mi lọ sí trip yẹn. Since mo ti relieve her of your post. And you know she's a senior staff now. So she's going with me.
Madam, mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú yín for so many years now. And I know much more better than Teniola in everything in this company. Mo feel pé mi ni mo wà in the best position láti lọ fún trip yẹn. Ẹ jọ̀ọ́ madam, ẹ jọ̀ọ́ tó rọ lọ. Ṣé mo mọ̀ pé ẹ̀ ń bínú sí mi ni? But mo ń bẹ̀ yín, ẹ má jẹ́ kójú tì mí. Ẹ má ṣe léyà mi lójú àwọn ọmọ kéékèèké yìí. Ìyẹn gan lásán ìtìjú ló jẹ́ fún mi. Tí mo dẹ̀ ń wò pé òkè kí n ra máa manage ara mi, kí n máa manage ara mi nítorí ìfẹ́ tí mo ní sí yín àti company yẹn àti irú relationship tó ti wà láàárín èmi àti yín for so long now. Yín àti yín à kì í ṣe ọ̀gá àtọmọṣẹ́ mọ́. We are like sisters. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ará àta kan tí àti ẹ̀ mọbi tó ti wá, tá a mọ̀ from nowhere láti wá dáàrin èmi àti yín rú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé tó bá ní nǹkan kan tí mo ṣe, mo ti ẹ̀rùn kan ṣe pé tó bá ní nǹkan kan tí mo ṣe, mo mọ̀ pé mo ti ṣẹ̀ yín.
Nítorí ẹ̀ lẹ ṣe ń ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi yá mi. Ẹ wò mí bí àbúrò yín. Bí ẹ ṣe fi ọwọ́ ọ̀tún yẹn, bẹ́ẹ̀ ṣe fi bá mi wí, ẹ fọwọ́ òsì ẹ fi fà mí mọ́ra padà. Ẹ máa tún ọmọlúàbí mi ṣe. Mo dẹ̀ ń promise yín pé láti ẹ̀ní lọ, I'll be very submissive. Anything you want me to do, I'll do. Anything tẹ́ bá fẹ́ kí n ṣe, nǹkan tẹ́ bá ti sọ báyìí, òun làbẹ́gẹ́. Mi ò tiẹ̀ ní máa mi ò ní máa wuyẹ̀ yín lọ́wọ́ wò mọ́. Ẹ jọ̀ọ́, mo ṣetán láti amend ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má dojú tì mí lójú àwọn ọmọ ìjọ torí Ọlọ́run.
Jane, yes has nothing to do with this our job and you know it. I'm sure Tenola is working so hard to be relevant in this company. So I'm sorry, she's gone. Okay.
Madam.
Madam, ó wà okay, kò sí wàhálà. Just few bruises náà ló sustain and àti ń take care already. Ṣùgbọ́n kò tẹ́ ẹ ṣe rẹ̀ ni ẹ máa lé ọ̀kan bí tí a ní ṣe bó ṣe yẹ ká ṣe. Ẹ má worry, Madam Desiree, you are known everywhere. You are known everywhere. Ẹ má worry, tẹ́ ẹ bá tẹ̀ kánjú, she can be discharged and I lè allow ẹ kó máa lọ lé.
Oh, thank God. Oh, yes, sir. Ṣé mo lè rí ṣá?
Yes, why not? Why not? Ẹ lọ rí.
Yes, sir.
Bí mo ṣe escape nìyẹn o.
Olúwa ṣeun. A ṣáà dúpẹ́ pé kò jù báyìí lọ. Bómi ò gẹ̀ẹ́tẹ̀, ṣé brake failure ni àbí kí ni?
It's a set up, ma.
I thought as much. A ṣáà dúpẹ́. Doctor sọ pé kò lè lọ sílé nírọ̀lẹ́, so máa dúró kí n gbé ẹ lọ.
Ṣé èèyàn ní lọ sọ́fíìsì?
My dear, without you in the office, there is nothing.
Thank you, ma.
Mo mọ̀ pé tí o bá ń ṣe irú issues tó ṣẹlẹ̀ yìí, ẹ̀ a lè rí ní hospital wa. Ẹ ṣe gan ma, ṣe gan ma.
I funny gan, doctor. So gbogbo màmá yẹ stop ẹ.
Kò sí wàhálà, kò sí wàhálà. All the same, no, we are very honored to have you here. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
It's okay. You asked for me.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, actually, mo ní favour kan látọ̀dọ̀ yín.
Favor. Ah, what favor, sir?
Ẹ gbọ́, ẹ ṣé mà. A mọ̀ pé a nídìí oore ọ̀fẹ́ láti wà nínú journal yín bó ṣe tóbi tó yẹn. A níjọ ààyè kékeré kan ń bẹ̀ o, just a small slot kákan tẹ̀ wà ń bẹ̀. Mọ̀ bí tá a bá wà ń bẹ̀, it will go a long way. It will go a very long way. Torí image wa á lè wà boosted a little bit now.
Doctor, ẹ funny gan. Advert. Anyway, kò cost me anything. Ó dẹ̀ ṣe cost me a lot as well.
Kò sí wàhálà, a lè má lo right now, but tẹ bá sọ pé báyìí nìkan sàn, we will work towards it. Ọlọ́run á dẹ̀ help wa because I need it.
Okay. Ṣẹ̀rí lady tó wà lọ́dọ̀ yín yẹn, ó díẹ̀ sí mi gan. Tẹ́ bá ti lè take care, tára ẹ̀ yá, tó dẹ̀ fine. Then ẹ consider it free.
Ah ah, no, yín ò ṣe wàhálà. Ìgbà tó ń gbé dé àti check àti mọ nǹkan tó ń ṣe, àti mọ remedy ẹ̀ straight up, kò sí wàhálà. Ṣẹgbọ́, tó bá jẹ́ pé kò fẹ́ ṣe ṣe tẹ́lẹ̀, ní báyìí báyìí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, á ṣe ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ṣé ilẹ̀ ní hospital yìí?
Ah, bẹ́ẹ̀ ni, lágbára lọ́wọ́ Ọlọ́run náà ni ẹ ṣe gan.
Ah, that means you're very hardworking.
Ọmọkùnrin ni aláti ṣiṣẹ́, although kò easy now because funds àti maintain ẹ̀, because area tó wà ní Èkó yìí kò easy àti maintain, but Ọlọ́run ràn wá lọ́wọ́.
That's good.
Yes, sir.
Ẹ jẹ́ kí n fún yín káàdì.
Okay. Okay, ṣe gan.
Direct line mi ni.
Okay.
Tẹ́lẹ̀ pè mí anytime so that I fix this.
All right. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan.
Màá rà. So èló ni bí wọ̀?
Ẹ wo, ṣe rí tí ọ̀kan bá sọ pé kí ẹ sanwó, ẹ má dá lóhùn o. Because iye tí ẹ fẹ́ fún mi indirectly ó pọ̀ ju iye tẹ́yin fẹ́ sọ̀rọ̀.
Oh, ẹ ṣé gan, mo really appreciate it.
Bẹ́ẹ̀ni. Sí wàhálà, sí wàhálà.
Thanks so much.
Ẹ ṣé gan, ẹ̀yin wọlé kí n máa dúpẹ́ lọ́wọ́ yín.
Okay. No problem. Mama, I expect call.
Ok, ẹ jẹ́ kí n sìn yín.
Yeah.
Ẹ ṣé gan ma.
Welcome to my little house.
Ṣé nǹkan tẹ́ ń pè ní kékeré lélẹ̀? I'm amazed and I keep wondering about one thing.
Kí ni?
I know you don't use driver. Fine. Nígbà tá a dé pépà ẹ̀, mo rí i pé ẹ ṣí gate fún ara yín. Ẹ̀yin lè tún dáná fún ara yín. Are you telling me you stay here all alone?
Yes.
But why, if I may ask?
Tell me, I choose to live alone.
I still don't get it. In the office, we have crowd of staffs. But nígbà tí mo délé ńsìn, mo rí i pé ẹ̀yin nìkan lẹ dá wà. Kí ló dé?
Tenny, I choose to live by myself outside the office. No husband, no family, no relatives. In fact, you're the first staff to my kọ́kọ́ wọnú ilé mi wá.
Anyway, can I join you in the kitchen?
No, I choose to do the cooking myself, okay? Relax.
Tell me about the story.
It's a long story, my dear.
Start from somewhere, I will understand.
Lálẹ́ ọjọ́ kan, mọ́ mi rán mi iṣẹ́. On my way coming back, ó ní ọmọkùnrin kan tá à ń pè ní Hunter ní àdúgbò wa. Bàbá ẹ̀ ní owó. Wọ́n ní pé ó máa ń rape àwọn ọmọbìnrin ní àdúgbò tí wọ́n bá ti gbà fún. Ní alẹ́ ọjọ́ burúkú yìí.
Ọkọ mi, alo ti tó, má sunkún mọ́. Ọlọ́run lè ṣe tiẹ̀ nígbè o. Ìyá yóò dẹ̀ lè jẹ́ gbé níwọ̀n pàtó ìbá ṣùgbọ́n lórílẹ̀ èpè yìí, ìyá yìí ò lè jẹ́ gbé. Kó wó òṣùṣù kó yẹ pé ọmọ tèmi ló máa kì mọ́lẹ̀. Mo ti ń gbúròó ẹ̀, wọ́n ní bóyá ń ṣe káàkiri gbogbo àdúgbò nìyẹn. Àmọ́ ilé yìí ló máa fi jáṣe mọ̀ fún. This singular act of his will be his last. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọlọ́pàá ló máa bá a darí gbogbo ẹ̀. Ẹ̀wọ̀n ló máa kú sí. Mo ti gbọ́, ṣáà ṣe sùúrù. Ṣe sùúrù, ṣe ti gbọ́ ọkọ mi, má ké mọ́. Ọlọ́run ní ṣe tiẹ̀ níyà. Kọ́mọ kan wò ṣùrẹ́ pé kòkòrò ọmọ kan ń gbòòrò àfọmọ́ tèmi. Lóòótọ́ mi ò lówó, ṣùgbọ́n mo lẹ́jẹ̀ lọ́rùn, ó dẹ̀ máa gbà. Ọlọ́pàá ló máa parí ìjà láàrin. In fact, ó máa rot jail ni. Ó ti tó, ó ti tó ọkọ mi.
Hunter, you took my virginity away forcefully. Ẹ fi ọwọ́ ọlá gbá wa lójú torí pé a lówó lọ́wọ́. Forever with my spirit come after you, and I will never forgive man.
I was raped and denied justice just because the father is rich. Láti ìgbà yẹn ni mo ti determine pé mo ní láti make it in life. I don't want to have anything to do with any man. My decision.
A pathetic one. I see. Now I'm getting the whole picture. But out of the broken pieces of the past, God can still build an edifice of hope. We can't just close our eyes to everything. Sometimes, good things can still come out of a man.
What is it, if I may ask? I've got everything in the world. In case you don't know, this is the least house tí mo ní. I've got six companies home and abroad. London, Manchester, Leeds. Gbogbo nǹkan tí mo ṣiṣẹ́ fún is for me and my mom. I don't need any man in my life.
All this you mention isn't all. Mọ́tò, ilé, ọrọ̀, gbogbo àwọn ilé lè parun lọ́jọ́ kan. Only kids last forever. Do you know there is high level of respect for any woman called Mrs.? Fine, you have attained all the degrees in the university, but you are still missing Mrs. People will talk a lot about you, all because ẹ nọ́kọ but ẹ lówó. Please, you need a place called home where your kids will run around you, disturb you, all sorts. Please, you need a
Ẹ ṣáà ti rí i, bẹ́ẹ̀ lẹ ti gbọ́ ohun tó fàájì ọ̀rọ̀ máa rí o. Àṣé olówó wọn ní tìra wọn lára tí wọ́n ń bò mọ́ra mà ní ṣẹ́ẹ̀rọ ohun tó fàdí ọ̀rọ̀ o.
Good morning.
Good morning.
Why are you not going?
I think I need a rest.
Ṣé kò ṣe pé ọ̀rọ̀ tí mo bá yín sọ lálẹ́ àná ló ń bother yín?
Really bothered, my dear. Mo ti rò ó, rò ó, rò ó. And I think you're right. Mumsy gan ti disturb me nípa ọ̀rọ̀ ọkọ. I think I'm ready to give love a chance. If it will work.
It will. Just forget about the past.
Thank you, my dear. Is there anything in the house for us?
Yes, but mo rò pé kí n sáré lọ sọ́fíìsì.
No, I'll be lonely.
Lonely?
Mm-hmm.
But you'll be lonely for years.
So,
It's another pleasure of being here with you again.
Thanks, my dear. It's a pleasure.
Man, do you use this beautiful place for your office? Yeah, this is so beautiful. Really, I read about you in the paper, but I never believed I will have this opportunity of being here with you. Yeah, like seriously?
Dream do come true.
Yeah, like seriously.
Are you this funny?
Yes, I am funny. Hope you don't mind me taking you out, maybe for a lunch or something, so I can spoil you in my own little way.
Seriously?
Yeah.
Shall we go now?
That's a lovely place. Oh my God.
Welcome. You are welcome to our hotel. We have a lot of service. It's the delicious atmosphere that will synchronize your atmosphere together. Apart from the food service, we have in the food category, she have the balanced diet and the mini balanced diet. In case you want, it depends on what your money reach. So after the food, you even have a lot of room in the hotel in case the actor decide to kill the boss or the boss decide to kill the actor. And again, if the eventually we have a lot of room, the different kind of classical room. We have the big one, we have the small one, and we have the horrible room. In case when they are on the field, they decide to play the match and maybe the boss kill the actor or the actor kill the boss. We have emergency service that we call stretcher to come and carry the dead one to carry to the hospital. And here we also have Kosi Lokabo. We don't do credit. We have the ATM outside, we have the POS here, and we have the cash and carry service.
Oh, sorry. What food do you have for us to eat now?
The food is you can define as the name of any person, animal, place or thing.
Now we want food. Do you have Indomie and veggies? Veggies.
One, You want to eat in those? You wish to drug him?
No, sorry. She meant Indomie. Indomie.
Ah, Indomie, Indomie. She knows the Indomie. You know. I want to drink something.
Yeah, before that, you can get us red wine or something so that we can use that one to cool off before the food. I mean red wine to cool off before the food. Red wine, red wine.
Oh, bottle, pop something. Oh.
Exactly. Exactly. Thank you.
In the bottle, pop something. Oh. She knows. She knows.
Okay.
Yes, now.
Thank you.
One. Give me 1 hour for the one.
Uh-huh.
1 hour?
Did you hear that? This guy is a clown.
Seriously, it's crazy.
Oh, I love this hotel. Do you like it?
I should tell you, I'm a fast person. I bring the wine in 1 hour.
No, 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 no. You put it on the table.
Salute, salute. Madam. Ah, sexy.
Are you looking at my wife?
She no look. She no look anything. No look. Is you pop?
No, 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 don't worry.
You not pop.
I will open it myself.
The Indomie, she put in the microcinta.
Oh, you mean microwave?
Then the food e cold. You put it on, e hot.
Microwave. So is in the microwave?
Microwave.
All right, we'll wait till be fast.
Yeah. She come.
Baby, sorry. Don't mind that guy, but this place is a very conducive place for us. You gonna enjoy it. Let me open the wine.
She's like, you feel the swagger.
Oh my
The swagger.
Oh, the food is ready.
Yes.
I hope you are enjoying yourself. I take it easy.
No, it's the swagger.
Oh my God.
Just showing you this.
Okay, it's good. This guy's killing me. I swear down.
Enjoyment.
Wow! Look at the food. Sorry, this is my friend, Shego.
Really?
Yeah.
That's crazy.
Yes. I'm his friend.
Sit down. Yeah, this is Shego. Shego, this is my beautiful lady. The girl I told you shall be driving me crazy. She's beautiful.
How are you doing?
I'm fine. Are you doing?
My name is Shegun.
You guys are crazy.
Yeah, we share the same office.
Wow.
So we have to pay them here so that I can do this for me.
Nice meeting you.
Yeah, the pleasure is all mine. Since he told me that he loves you so much, so I said, okay,
No, thank you very much, Shegun. I really appreciate it.
You're welcome. You're welcome.
Yeah, this is the beautiful lady that has been driving me crazy. She's so beautiful. Can you see that? She is so beautiful.
Thank you.
All right, let me order for my own. Ah, Bama!
Okay, no, let's kick it off.
Tẹ́ni, kí ló tó react bẹ́ẹ̀ yẹn sẹ́gbọ̀n yìí? Tẹ́gbọ̀n bá tẹ̀ jẹ́ èèyàn burúkú gan-an, kó yẹ kó treat ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo ṣáà sọ fún yín pé that's the new guy tí mo rí. Ah ah. Mo kàn dákẹ́ ni o. Because ó deserve some respect. Mi dẹ̀ fẹ́ come between both of you.
I'm sorry, ma. But you can't date me.
Why?
I have my reasons.
But I'm already in love with him. What's wrong with him?
Ìgbà díẹ̀ tí mo fi wà pẹ̀lú yín, tí mo fi bá yín ṣiṣẹ́, I've grown so much love for you, and I don't want anyone to come between us.
I don't get you.
Please, I think you should get another man.
Tẹ́ni, ṣó fẹ́ kí n máa jump from one man to another ni? Ìwọ náà ló ní kí n wá ẹni tí mo nífẹ̀ẹ́.
Mo dẹ̀ ti rí, o tún wá ní rárá.
Not my brother.
You need to explain better.
Afẹ́fẹ́ ń fẹ́fẹ́, ó ń fẹ́ lẹ́lẹ́, omi gbó kẹrìírí.
Kí ló ṣe wà tàbúrò ẹ̀? Tó jẹ́ pé kò support relationship èmi àti ẹ̀. I'm sure there's more to it. Please tell me.
Àwọn ayé yìí ló já
Not that there is trouble like that.
ṣẹ̀ǹbáyé o.
It's just that I think she's overprotective.
Ẹni àtànulẹ̀ ní òwe ọlẹ́jà tọ̀nà ẹni.
She's always like that when she fall in love with somebody.
Overprotective? How do you mean?
She think it's gonna be dangerous if eventually we did not marry ourselves.
Why won't you marry me?
You know, you're richer than the whole of the state.
Come off it. I promise to be submissive and to be a good wife if you marry me.
Are you for real?
Yes.
You're gonna be submissive. But there's one more thing.
What's that?
You can't date her. Never in my life. Of course, I know who you are.
Idea. Trust me. I swear down. I'm a changed person now. I'm changed.
Change boss. Go change somewhere else. Not with her. You can't date my boss.
This is true love. So much love.
True love, my boss. Go find your true love somewhere else. Not with me. And if by any chance I see you around her again, I will tell her you are a womanizer.
You have to believe, and I'm giving it a shot. I sincerely love your brother, and he loves me too. Ó sọ fún mi pé o máa ń sọ̀rọ̀ mi nílé fáwọn family. Bí mo ṣe ń tọ́jú ẹ̀ mo ṣe love ẹ̀. Èmi àti ẹgbẹ́ ẹ̀ ti jọ sọ̀rọ̀ gan láti raise family together. I need your support, my dear.
What if he doesn't want it to work?
Don't say that. He promised to make it work.
I'm not in support of this, and I will never support this.
But why? Why are you doing this to me?
I've packed my stuffs. I will be going home tonight. I will see you at the office tomorrow.
Tẹ́ni. Tẹ́ni ti kókùn ilé láti alẹ́ àná. Ìgbà tí mo dẹ̀ máa dé ọ́fíìsì, ó ti resign. Mo ti pè more than 20 times, kò gbé fóònù. Mi ò mọ nǹkan tí ó yẹ kí n ṣe o. Bóyá o mọ̀ àbó pé ẹ kò jẹ́ kí n mọ̀.
Baby, I think we should give her some time. Maybe when she realizes and come back to her senses, probably she will understand what is wrong with her. I will beg you not to be angry.
I can't even be angry with her. I love her so, so, so much. Ṣe ló dàbí pé nǹkan kan kúrò lára mi bí mo ṣe ń feel. I'm not even myself. I'm not happy.
My dear, don't worry. You're gonna be fine. It's just a matter of time. You know what? Just try to relax yourself.
O ò dẹ̀ ní believe ẹ pé òun ló tì mí sí o.
How?
Òun ló ní kí n love again. And I'm not really okay now.
Irú èèyàn wo gan ni ta ló mọ̀? Àfi tá bá sùn mọ́ ká tó mọ̀. Ṣó tutù ní àbọ̀ ń gbóná? Mọ̀gbà fún ní wà ní jọ̀bẹ́jọ̀bẹ́ o. Boss lady ni kó bàbá kú bá máa nìyàn.
Tenny. Teniola. Leaving her or resigning is not the best option now. You and I know irú èèyàn tí ẹ̀gbọ́n ẹ jẹ́. We know his character àmọ́ bó ṣe ń behave. I think this is the best time for you to move closer to her. Maybe she'll come back to her senses in case she wanna go wrong.
She can never go wrong because she's very smart and intelligent.
Tenny, I understand you. But all the same, please don't leave her. Má fi wọ́n sílẹ̀ ńsìn. Please, I'm begging you. Jọ̀ọ́. Please. Eh? Please. Bóyá wo ni saviour tọ́lọ́run rán wá.
Bash. Bash.
Ó kúye bó ṣe ń pariwo kíkan kíkan. Bí òye bóyé ṣẹ́rí ṣẹ̀rẹ̀nu lẹ̀ṣẹ̀ wẹ́nu ọkọ̀ òwú. Bó ṣe ń pariwo pé mi ò gbà ó, ṣẹ̀rẹ̀ tí wá gbà fún òwe.
I just left Temi's place. She advised me not to let go of you. That was why I came back. When I got home, I saw the whole house empty. But my spirit led me to the backyard. Madam, why do you want to do this to yourself? Why?
Oh, Tenny, your brother betrayed me. I never see this coming.
I know it's gonna happen, but I never knew it's gonna come so soon. It's just a freaking womanizer. That was why I stood alone, because I don't want to be part of this at all.
But you never come out straight. You come beat around the bush, ni. Oh.
Because I saw it in your eyes that you are already in love with him. That was why I resigned.
Tenny, I'm really hot right now. I can't love again. I hate men. I hate men.
But you can't do without him.
Then I don't know.
Well, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. You know, àìmọye àwọn patients tí mo ti lè experience pẹ̀lú. Wọn kàn ní small heartbreak báyà lọ para wọn. So you are lucky and all thanks to Tenny. Because save your yín gangan nìyẹn. I'm telling you.
Doctor, bí ẹni pé mọ̀ nǹkan tí mo fi store orúkọ ẹ̀ nìyẹn. Ọmọ yẹn, ó fẹ́ràn mi ju ara ẹ̀ lọ. In short, mo wà happy pé mo employ ẹ̀, bí mo dẹ̀ meet ẹ̀. Ó wọ̀n mi o, but èmi ni mi ò gbọ́. Torí mo ti wà in love with that guy. The painful part ni pé mo tiẹ̀ ti sọ fún mọ́mì nípa ẹ̀. And inú mọ́mì ń dùn pé mi ní pẹ́ má rí. Ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún wọn sí.
Èmi feel pé ẹ jẹ́ kọ́ mọ̀ náà nìyẹn. Ẹ sọ fún un, yes.
Sọ fún wọn. Ah, mi ò lè sọ fún wọn o. Relationship how many weeks? Ah, I can't.
So, what do you hope to do?
I don't even know. Ah, ó dà pé èèyàn kan wà lẹ́nu gate. Tẹ́ni ti dé nìyẹn.
Yeah.
How are you, darling?
Right.
That's my mom.
Ah.
Yeah. I guess it's the lucky one you've been telling me about. Hmm?
Mom,
Mommy, ṣé bíbẹ̀ ẹ̀kẹ́ tí máa sọ bọ́ọ̀rọ̀ yẹn ní ọmọ kan wá jókòó?
Ṣé máa jẹ́ ṣàlàáfíà ni?
I don't
Ẹ you have not answered my question. This is, you have not answered my question.
Mommy, yes he is.
Wow. Oh, really?
Yes.
Oh my God, I'm so happy. Oh, thank you very much, darling, for coming into our life. Ṣórí, mo ti máa ń sọ fún un wípé gbogbo nǹkan tó ti lọ yẹn ti lọ, ti di àfẹ́yìn tí eégún fi ṣọ. Ṣùgbọ́n ṣó mo máa ti ń gbé nǹkan sọ́kàn jù. But now that she has you, inú mi dùn. Ò ṣe gan ni Ọlọ́run bá mi wà pẹ̀lú ẹ̀yin méjèèjì. Ah, I'm so happy. Wo this way, lọ́ba mi gbómi tútù wà. Mo ní láti mọ omi tútù sí nǹkan tí mo rí kọ́kàn mi lè balẹ̀ dáadáa.
Okay.
Ó ṣe ọkọ mi.
Yes, ma.
Ah. Darling, can you please tell me, what do you do for a living?
Yes. I'm a medical doctor.
Oh, medical doctor. A practicing one?
Absolutely.
Oh, I'm so happy to hear that. Then where are you from? Ó ṣé ọkọ mi. Ó ṣé gan. Desiree, he just told me he's a medical doctor.
Huh? Yes, mommy. He owns his own hospital.
Irọ́ ni o.
Yes.
Ẹ̀ẹ́ nílẹ̀ wa yìí náà.
Mm-hmm.
Ah, Ọlọ́run ṣeun. Ṣe oríṣẹ́ báyìí sìn. Tọ́lọ̀ bá ń ṣe rere àló ń ṣe bí. Ṣorí pọ́lọ̀ dẹ̀ ti gbéyàn rí kò ẹ̀. Mo wá ń gbàdúrà fẹ́yìn méjèèjì. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, èṣù ẹ̀ṣẹ̀ kò ní yà yín. Ẹ jọ máa bára yín pẹ́pẹ́pẹ́. Ṣé wọ́n lásìkò tó wá fẹ́ kó sọ́dọ̀ ẹ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run á fi inú ṣoyún, á fẹ̀yìn gbọmọ kan. Èmi náà wá jókòó, màá máa ṣe mọ́mì, màá máa yí síbí, màá máa yí sọ yẹn, máa wá kẹ́ mi. Ṣé ó ti yé yín?
Thank you, Mom.
I know that you guys need some privacy. Let me excuse you. Ẹlẹ́jà, ilé mi ilé ẹ̀ kò ṣe bó ṣe wù ẹ́ o, ṣó ti gbọ́?
Yes.
Kò ṣe dárí.
What? Joking to are too expensive now.
I know. Please, you just have to play along.
No, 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 no. I don't have to play along. Yeah.
Oh, please. Ẹ jọ̀ọ́. Mi fẹ́ fún mọ́mì ní heartbreak. Kí tó sọ pé kì í ṣe ẹ̀yin. Ẹ jọ̀ọ́. Please. Let me hold up. Please.
It's all right, it's all right, it's all right.
Just give me a hug.
Ah, but
Fẹ́mi, bó ṣe jẹ́ nìyẹn o. Mi ò tiẹ̀ mọ̀ kó tó yẹ kí n ṣe látàárọ̀. Inú mọ́mì kàn ń dùn ni. I don't even know what to do.
Let's keep acting along.
Do you think that is dangerous?
How?
I don't know what to do. Mi mọ̀ kó tó yẹ kí n ṣe. I'm confused.
Sherry, relationship yín pẹ̀lú ẹ̀gbọ́n mi, bọ́lọ́hun ṣe kọ́ nìyẹn. This could be the best and the last.
How do you mean?
Ẹ wá lọ introduce mi sí wọn. Ẹ jẹ́
Yára o, ní ẹ̀fáyé o. Ẹni àtànulẹ̀ ní òwe ó lè jàtọ̀nù ẹni bá
Rennie, what you're asking me to do is difficult.
Please, I'm begging you. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá tiẹ̀ like wọn, ẹ̀yin ẹ kàn pretend kẹ́kọ̀ọ́ ṣe bíi pé ẹ like wọn. Mo mọ̀ pé ẹ máa later love wọn. Àbí ẹ ti níyàn kan ni?
That's not the point now. Eh, Sori, ó máa le kí ọkàn dédé fall in love pẹ̀lú yẹn àbí kí wọ́n máa pretend. Emotion ni now. Ó máa ń build up ni, it's a gradual thing. Eh, àti pretend yẹn ó ṣe é ṣe, but for me and her ó máa le. And besides, kò lè synchronize, kò lè sí harmony ní kíní yẹn sẹ́. It's not possible.
Doctor, Sherry, ìgbà tèmi náà ṣẹ̀ṣẹ̀ meet wọn, mo rò pé bóyá èèyàn kan, èèyàn burúkú kan, àbí èèyàn tó máa máa gbéraga ni. But ìgbà tí mo close mọ́ wọn tán, mo rí pé wọn kì í ṣe eré èèyàn bẹ́yẹn. Please, please do this for me.
Sure, I have to go now. I'll see you.
Well, I'm in love with you. Very much.
I love you too. I love you too. Very much.
Really?
And I want to spend the rest of my life with you. I want to walk all the miles in my life with you this way. You marry me?
Yes, of course I will. Where's my ring?